Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hi guys, good morning, warriors all over the world. Baba is gone, but it's sad that I won't be able to see him one on one anymore. But another way round, òun ni wípé Baba at 83, he really tried. He is a wonderful man, he's a father. Aláàfin of Ọ̀yọ́, ẹ rí i pé gbogbo èèyàn sọ pé bàbá ni, bàbá ni. Gbogbo yín lẹ dẹ̀ ti rí ààfin bí ó ṣe rí through àwọn oníwèé ìròyìn tó lọ síbẹ̀. Bàbá jẹ́ èèyàn tó kó ọmọdé mọ́ra, tó kó àgbà mọ́ra. Bàbá fẹ́ràn ọ̀dọ́ gan. Bàbá fẹ́ràn ìwé, káwọn èèyàn máa lọ sí school. Bàbá dẹ̀ fẹ́ràn àwọn ọmọ tó ga nínú ayé. Ẹ jẹ́ kí akẹ́kọ̀ọ́ lára bàbá. Èmi kẹ́kọ̀ọ́ gan lára bàbá, mo kẹ́kọ̀ọ́ gan tó pọ̀ lára bàbá. Inú mi dẹ̀ dùn pé mo mọ̀ wọ́n, pé mo gba ọwọ́ wọn kọjá. Inú mi dùn pé mo mọ̀ wọ́n. Another thing tó tún dùn mí nínú ni pé mo gbé ọmọ mi lọ kí wọn. Another thing tó tún wá dùn mọ́ mi nínú ni pé even nígbà tí bàbá ò sí mọ́, mo pledge loyalty mi, mo dẹ̀ show ẹ̀ to the last minute. I am happy. Inú mi dùn, mi ò sunkún ìbànújẹ́. Inú mi dùn pé mo pledge loyalty mi. He adopted me as ọmọ wọn, but inú mi dùn pé gbogbo ayé ló mọ̀ pé ọmọ bàbá ni mí. Mo dẹ̀ gbàládùra pé èmi àti ẹ̀yin, bí Aláàfin ṣe dàgbà dàgbà, tó fọwọ́ páwú, tó fèrèǹgì jòbì, tó jèrè ọmọ, tó jèrè ọmọ ọmọ, tó tún jèrè àwọn ọmọ bíi tiwa báyìí tó fẹnu bí, èmi àti yín á jèrè àwọn ọmọ wa, á jèrè àwọn ọmọ ọmọ àtàwọn tá a fẹnu bí. Aláàfin ṣàdúrà fún mi, Aláàfin dúró tì mí, àdúrà yẹn dẹ̀ ṣì ń ṣẹ lọ, àdúrà yẹn ń ṣẹ lọ. Ó ní nǹkan tí mo rí torí pé Aláàfin farahàn mi bíi few weeks ago. Ó pẹ̀lú nǹkan tẹ̀ ṣe rí tí mo dúró tán, tẹ̀rí nǹkan tí mo ń ṣe, tẹ̀rí tí mo ń ṣe rí pé unlike me, I hardly come up and do something like that. Ṣùgbọ́n inú mi dùn pé I have been able to prove my loyalty and mo mọ̀ pé níbikíbi tí bàbá bá wà right now, inú wọn á dùn pé ah, lára àwọn ọmọ tí mo fẹnu bí, ó fi ìfẹ́ hàn mi, because tí òkú bá kú, nǹkan tá a bá ń sọ lẹ́yìn òkú, ó pẹ̀lú nǹkan tó máa ma fi judge wọn. Kò yé yín. Mo sọ pé èèyàn dáadáa láláàfin, bàbá ni, alálùbáríkà ni. Inú mi dùn pé wọ́n gba ayé tèmi kọjá. Inú mi dẹ̀ dùn pé wọ́n jẹ́ ọba fún ilẹ̀ Yorùbá ní èdè tí mo fẹ́ràn. Thank you guys, warriors, thank you so much. Thank you for standing still. Thank you for your support and love. I love you guys. Thank you. Thank you.
Okay, yeah. Okay.
Mo fẹ́ kí kọmíṣánná wa tó wà ní àárín wa, tó wà fún ètò gbogbo àwọn nǹkan tí aláti máa fi hàn àwọn ará ẹ̀yìn òkèèrè tí wọ́n sì máa pawó fún wa ní tourism. Mo kẹ́ kí aya ẹni wa, ẹni tó jẹ́ pé ó ti darapọ̀ mọ́ àwọn eléré ìtàgé àti àwọn tó ń ṣe fíìmù wa, Abímbọ́lá Fáṣọlá. Mo fẹ́ kí gbogbo àwọn ìyálọ́jà, ẹ máa tà, ẹ máa jèrè o, ajé á máa wá o. Mo fẹ́ kí wọ́n ti lọ àwọn tó ṣojú fún Ọọ̀ni of Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì. Ọlọ́wọ́ sọ̀rọ̀ dídí àlàáfíà o. Mo fẹ́ kí gbogbo àwọn ọ̀tọ̀kùlùlù tó wà níbí tí wọ́n darapọ̀ pẹ̀lú wa, àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n bá mi látọ̀yọ́, àti gbogbo àwọn ìjòyè míì tó wà níbí tí mi ì dárúkọ wọn tán.
Àwọn tí wọ́n ń dára láàárín púpọ̀ láwọn akọrin wa, mo kì í yóò ẹkú làákàyè o. Inú mi dùn láti darapọ̀ mọ́ yín ní alẹ́ yìí láti gbé ọmọ wa lárugẹ fún nǹkan ribiribi tó ń ṣe. Ìkíní, láti máa gbé fíìmù jáde ẹsẹ̀ tí wọ́n jẹ́ nǹkan pẹ̀fẹ́, ìnáwó ìnára wọn láti lo ọ̀pọ̀lọpọ̀ làákàyè, ọgbọ́n, pàápàá owó iyebíye. Níta máa wò lé tí ó máa kọ́ wa lọ́gbọ́n, tí wọ́n máa fi ìwà rere kọ́ wa, tá a máa wù kí ìgbésí ayé wa fi máa dá àti àwọn ọmọ wa. Tí ẹ bá wo ọ̀nà tí ẹ ń gbà sí, kò rọrùn rárá. Ẹ tá a wò ní ìsìn bí nǹkan bí ìṣẹ́jú 5 péré yìí, owó tó máa ná síbẹ̀ owó ńlá ni. Èdè ìjìnlẹ̀ Yorùbá tí èyí láti gbọ́ dáadáa, nítorí láti kọ́ wa lọ́gbọ́n. Nígbà tí ó bẹ̀rẹ̀, àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu rẹ̀, bóyá ni ọ̀pọ̀lọpọ̀ wa máa ń tẹ́ ń pè ní àròkó nínú èdè ìjìnlẹ̀ èdè ni. Ǹjẹ́ ẹ mọ àwọn òwe tó jáde nínú ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ ẹ mọ tí ọkùnrin tó ń bá sọ̀rọ̀ tó ní ó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin? Ǹjẹ́ ẹ mọ tí wọ́n fẹ́ fàyọ̀ ń bẹ̀? Àti wo kìíní ìdélẹ̀ wọ́n kàn sí lérè fífún wa ni. Nínú ẹ̀, ọkùnrin sọ pé ọ̀nà tó fi rówó òun fẹ́ mọ̀ díẹ̀. Tó o bá lè sọ sí ọ̀nà tó fi rówó fún òun, kí ló ń dé orí adé rẹ fún? Tó o bá ti lè sọ fún òun, ìtúká wà ní àwọn ọ̀dọ́ṣe mọ́. Sẹ́ni pé arábìnrin tí ó fẹ́ ọkọ yìí tó lówó yìí tó lówó yìí kò lè ṣàlàyé fọkùnrin pé dọ̀dọ̀ tó fi nílé. Bóyá nù wa lọ́kùnrin àbóbìnrin, Ọlọ́run lè kẹ́ ẹnìkan jọ ẹnìkan lọ́nù ọkọ àtìyàwó. Ẹ̀tọ́ ni kíyàwó sọ fọ́kọ ọ̀nà tó gbà rówó. Bẹ́ẹ̀ sì ni ọ̀nà tọkọ pàápàá gbé gbà rí owó tí wọ́n ná, tó yẹ kó bóyàwó rẹ̀ gbọ́, kí àgbọ́yé lè wà láàrin ara wọn, kí ìfẹ́ lè wà láàrin ara wọn, tó sì jẹ́ pé wọ́n lè gbé ìgbésí ayé àlàáfíà. Lizzy ó jẹ́ni tí mo ti mọ̀ láti kékeré tó sì mú bí bàbá. Gbogbo àwọn ayaba tó jẹ́ àwọn mi náà mọ̀, gbogbo àwọn ará náà àfin náà mọ̀. Àwọn wá fún ìmọ̀ràn, ní wá fún ọgbọ́n. Tó bá ní ìṣòro yóò dọ́dọ̀ mi, màá sì fún ní ọgbọ́n tó máa lò yóò fi borí ìṣòro. Ọmọ tó ní làákàyè ni tó sì fẹ́rí tó jẹ́ pé èèyàn lè fà mára, tó gbọ́rọ̀ àgbà. Gbogbo àwọn tó ṣeré fún wa ní bíbá yìí tí à ń gbọ́ kiri wọn, kò sẹ́ni tí ò súnmọ́ nínú wọn. Nígbà tí Sunny Adé tó wà ní ọ̀dọ́, ẹni tí mo fà mọ́ra ni. Èmi mo sì rí àmì ọlọ́lá, àmì àgbéga lára rẹ̀, tó sì wá sọ́dọ̀ mi láàfin tí mo fún ládùúgbà. Irú àdúrà tí mo fún Sunny Adé, èmi mo rò pé láti ní àmì kan, àwọn méjèèjì ló wá sọ́dọ̀ mi, àti Sunny Adé àti Ebenezer Obey. Wọ́n á wá wọ́n níbi tí wọ́n ń gbé lọ́dọ̀ mi. Àwọn mi rò pé ńgbà kan Sunny Adé àbí ó sóògùn owó ni àbóṣe kí ni pé ṣé orin táwọn ń kọ yìí náà ló ń kọ tó fi ga. Ṣùgbọ́n àwọn tó jẹ́ Yorùbá wà ń bí, wọ́n lè jẹ́rìí sí i. Tí ì bá ṣe ọjọ́ kà èmi mo fún Sunny Adé, ó wà nítòsí bí ní King of Juju music ní nǹkan bí 30 ọdún àtọdún 5 nísìnyí, 1975. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó sì gòkè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn olórin náà tó tún padà lọ, mò ń fà á mọ́ra àtàwọn tó ń ṣe fíìmù pàápàá. Kí ló fà á? Alédè Yorùbá ó ń lọlẹ̀, ó ń rẹ̀yìn, ó ń jáde rẹ̀yìn. Àwọn olùkọ́ wo ló lè sọ ọ̀rọ̀ tó dán márámárá tí wọ́n bá máa sọ Yorùbá, ìjìnlẹ̀, òwe, àṣàyàn ọ̀rọ̀, ìfọ̀rọ̀wọ́rọ̀, òǹkàwé wa ní owó tá a bá ń kawó? Àwọn ìyá wa tó bí wa, tí ẹ bá wà lọ́jà tó bá lọ fẹ́ ra nǹkan, wọn ò ní mú ètí èyìnbó ń pè ní òǹkàwó, calculator, wọn á kà látòrí wọn ni. Tí ẹ bá mọ èdè Yorùbá sọ dáadáa tó dán mọ́nàmọ́ lẹ́nu ẹ̀, tó bá kéde míì yóò mọ èdè náà fọ̀ dáadáa. Ní tó kù fún wa nísìnyí, nínú fíìmù láti rí èdè Yorùbá tó dán mọ́nàmọ́ná dáadáa. Níbẹ̀ ni a ti ń pòwe, níbẹ̀ ni a ti ń sọ àṣà wa, ìwọṣọ wọn yóò wúyàn. Tí ẹ bá lọ ṣe fíìmù ní abúlé, bára abúlé tí ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe. Wọ́n máa lọ ta, wọ́n mú kókò àtijọ́ ta fi ń ṣe bẹ̀ apẹ́, wọ́n máa lò. Wọ́n fi hàn wá pé ìpẹ̀lẹ̀ṣẹ̀ wa ntí ó dáa ni. Mo kó tó dé, mo sọ ọ̀rọ̀ rẹ̀ Sunny Adé. Mo ní nígbà tó fi wá sọ̀rọ̀ mi ò ju bí ọmọ yìí lọ tí a sì jọ wà títí náà. Láti ìgbà náà, arákùnrin kò sẹ̀mí, bó ń lọ lu ọba ni, bó ń lọ Amẹ́ríkà ni. Níjọ́ tá à ń ṣe níjọ́ náà lọ àmà, mo ń ṣàdúrà fún kíní. Mo ní ojú 16 ní yèyé ní tó bá jẹ́ pé a máa fẹ́ ni. Àgbárùkù ní finú kóṣolé, àgbò pípé ní fìlẹ̀ ọ̀fìn dìde. Sunny Adé, pẹ̀lú ògbó ọlọ́ lálẹ́ níyì ní 1975 tí mi fún ẹ ní oyè yìí, wàá tayọ gbogbo àwọn ẹgbẹ́ rẹ. Bẹ́ẹ̀ ni ó rí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Lẹ́nìí Lísì, pẹ̀lú ògbó Ọlọ́run, òkè òkè lẹ́yẹ fọ́ọ̀n, ó ní kú, àrùn ní ṣe, ìdíwọ́ ayé ò ní mú ẹ. Gbogbo àwọn ní Ifá ló sọ ní èjì ògbè pé irun pẹ́ lórí ó dewú, egbò pọ́lẹ́sẹ̀ òdìjà àgùntàn, akọ àrórò ló pẹ́ lórí ìgbà ó falajẹjẹ máa ń ó ní fáfá gbàgbà mẹ́fà tí ẹ ń tìsálẹ̀ ayé ìsálẹ̀ ọ̀run bọ̀ sáyé kílẹ̀ lọ sí láyọ́ là ń lọ lówó, àwọn ń lọ bímọ, àwọn ń lọ lọ́kọ. Ó ní gbogbo ẹ tó bá wáyé kí sí bímọ o, gbogbo ẹ tó bá wá sí kí sí lówó o, gbogbo ẹ tó wáyé kí sí dàgbàlagbà o. Ṣùgbọ́n ìwọ tó ọ̀fà gbà tó bá gbà jẹun, ó ti gbé àgbà wàá pẹ́ láyé, wàá fọ́ pawú, wàá lọ́kọ tó dáa, wàá bímọ tó dáa, pa àbálẹ̀ ìsìn.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ jẹ́ bá wa ṣe ká.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí, mo bọ̀ wá gbàdúrà tèmi o. Ah, Lizzy, tí ẹ ti da, òrìṣà ló ṣàdúrà fún ẹ, tí ẹ ti da.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ ti da.
Aláṣẹ ìkejì òrìṣà.
Aláṣẹ òrìṣà gangan ló ṣàdúrà fún.
Òrìṣà gangan ní bàbá.
Tí ẹ ti da.
Aláṣẹ kábíyèsí, ẹ̀yin gangan lòrìṣà.
Kábíyèsí o.
Ikú bàbá yèyé.
Ọmọ.
Ọmọ ikú tí kú ò gbọdọ̀ pa.
Láéláé.
Ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe.
Láéláé.
Ọmọ òfò tó gbò òfò gbọdọ̀ ṣe.
Láéláé.
Ọmọ àkóbá ilé àdábá òde.
Bàbá mi ojú pọ́n gbogbo mọ́tọ́.
Ẹni tó wà nínú Ẹni tó wà nínú ilé.
Ó kú òkú sọ̀rọ̀sọ̀rọ̀. Ènìyàn tó wà nínú ilé tó ń ba ẹ̀ lẹ́rù.
Kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ wò ó, Madam Kòfó, ẹ̀yin ṣe máa ṣe MC yìí lọ, èmi fẹ́ lọ gba àdúrà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.